Sí i lójoojúmọ́. Mo ń gbàdúrà bí mo ti lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Fà mí lọ sí ibi gíga. Àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Hallelujah.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún fún mi ní oore ọ̀fẹ́ yìí láti tún bá ọ sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ yìí. Ẹ̀yin ọmọ Ọlọ́run, kókó tí a mú wá fún wa ní ọ̀sẹ̀ yìí lé agbára púpọ̀. Kókó ọ̀rọ̀ náà sì ni pé èmi ò ṣe dá dúró. Mo fẹ́ kó sọ fún ara rẹ bẹ́ẹ̀ pé èmi ò ṣe dá dúró. Mo fẹ́ kó sọ pé ọmọ mi ò ṣe dá dúró, ọkọ mi ò ṣe dá dúró. I'm unstoppable. Nobody can stop me. I'm unstoppable. My husband is unstoppable. My children are unstoppable. I'm unstoppable. Èmi ò ṣe dá dúró. Olúwa Ọlọ́run Olódùmarè, bí iṣẹ́ ìránṣẹ́ yìí ti ń tẹ̀síwájú, Olúwa máa bá wa lọ.
Àmín.
Agbára rẹ lórúkọ Jésù, ó yẹ kó fọhùn jáde.
Àmín.
Gbogbo ẹ̀yin agbára dánidúró, ó yẹ la iná.
Àmín.
Ègún ìdílé, èpè ìdílé, oṣó, àjẹ́ gbogbo, lórúkọ Jésù, ó yẹ gbiná sọnù.
Àmín.
Ẹni fẹ́ dá dúró lórí ọ̀nà ìṣerere, lórúkọ Jésù, ó yá kó gbiná sọnù.
Àmín.
Ògo ayé rẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́.
Àmín.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo tún sọ pé kókó ọ̀rọ̀ yìí ni pé èmi ò ṣe é dá dúró. Mo dẹ̀ ń sọ fún wọn náà tó ń gbóhùn yìí pé lórúkọ Jésù, ò ṣe é dá dúró. Ẹni bá lòun máa dá ọ dúró kó má ṣe rere, lórúkọ Jésù, àrá sán parọ́ ẹni bẹ́ẹ̀.
Àmín.
Agbára tó bá lòun máa dá àwọn ọmọ rẹ dúró kó má ṣe rere, lórúkọ Jésù, àrá ìbínú Olúwa kó sọ̀lù ẹni bẹ́ẹ̀.
Àmín.
Ẹnikẹ́ni tó bá dó lójú ọ̀nà rẹ, tó ní àwọn ọmọ rẹ ò ní ṣe rere, tó ní ilé rẹ ò ní ṣe rere, mo pálí àṣẹ pé lórúkọ Jésù, ilẹ̀ kó gbé wọn mì.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
Ayé kún fún ibùgbé ìkà, níbi tí àwọn agbára òkùnkùn kì í gba ènìyàn láàyè àti ṣe rere. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run tó pé agbára wọn ò tó agbára Jésù Olùgbàlà. Ẹni tó bá sì ti ní agbára Jésù Olùgbàlà kò ṣeé dá dúró lójú ọ̀nà ìṣerere. Ò ní ṣe dá dúró.
Àmín.
Lójú ọ̀nà àti gòkè síbi gíga, ò ní ṣe dá dúró.
Àmín.
Gbólóhùn yìí, ìránṣẹ́ Abraham ló sọ jáde nígbà tó ń wá ìyàwó fún ọmọ Olúwa rẹ̀, tó ń wá ìyàwó fún Isaki. Ìtàn tó mọ̀ ní, tó bá sì mọ̀, màá fẹ́ kó kà á nínú ìwé Genesis orí 24. Read your Bible, Genesis chapter 24. Read the whole chapter, you will see that story there. Ọmọkùnrin yẹn ti gbàdúrà kó tó kúrò nílé nígbà tó ń wá ìyàwó fún Isaki, ọmọ ọ̀gá rẹ̀, ọmọ Abraham. Nígbà tó ń wá ìyàwó fún, ó ti gbàdúrà, ó ti bá Ọlọ́run sọ̀rọ̀: "Olúwa, mo bẹ̀ ọ́, jẹ́ kó jẹ́ pé omidan náà tí mo bá pè pé kó fún mi ní omi, kó ṣe báyìí, kó ṣe báyìí, tó bá ti gbà láti ṣe, tó fún mi mu, tó fún àwọn ẹranko mi mu, òun ni kó jẹ́ aya Olúwa mi." Àdúrà tó ti gbà nìyẹn. Bákan náà ni àdúrà tíwọ náà ti gbà ní ìkọ̀kọ̀. Bí ẹnikẹ́ni bá dìde lábẹ́ oòrùn tó lòun fẹ́ dá èsì rẹ̀ dúró kó má dé ọ̀dọ̀ rẹ, ní orúkọ ńlá Jésù Kristi Násárẹ́tì, àrá kó sọ́lu ẹni náà.
Àmín.
Ọmọkùnrin ti gbàdúrà, Ọlọ́run sì gbọ́ àdúrà rẹ̀, torí pé Bíbélì wípé bí ó ti dé etí kànga yìí lórí ọmọbìnrin kan tó ń bọ̀, àpè orúkọ ọmọbìnrin yẹn ní Rèbékà. Ó sì bá sọ̀rọ̀, ó ní, "Jọ̀ọ́ fún mi ní omi." Ah, Rèbékà fún ní omi. Ó ní, "Jọ̀ọ́ fún àwọn ẹranko mi náà." Ó tún fún àwọn ẹranko rẹ̀. Ìyẹn fi hàn pé àdúrà tó gbà ti gbà. Bẹ́ẹ̀ náà ni àwọn àdúrà tí wọn náà gbà ti gbà, ṣùgbọ́n àwọn agbára kan wà tó fẹ́ dá èsì àdúrà rẹ dúró. Mo tún sọ fún ọ pé o ò ṣe dá dúró. Ọmọ rẹ ò ṣe dá dúró. Ilé rẹ ò ṣe dá dúró. Nítorí náà, lórúkọ Jésù, lójú ọ̀nà ìṣerere, ẹni bá lóun ó dá dúró, àrá kó sánpa.
Àmín.
Bíbélì wípé ọmọkùnrin yìí, ìránṣẹ́ Abrahamu yìí, ó ní láti tẹ̀lé ọmọbìnrin tá a pè ní Rèbékà yìí títí dé ọ̀dọ̀ àwọn òbí rẹ̀. Ó wá sọ fún wọn pé, "À, ẹ jọ̀ọ́, mo ti sọ báyìí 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 ni mò ń wá aya, ni mò ń wá fún ọmọ Olúwa mi. Àdúrà tí mo sì gbà rèé, tó bá ti jẹ́ ẹni tó bá lè fún mi ní omi, tó fún àwọn ẹran mi ní omi, ní kó jẹ́ aya Olúwa mi." Ọmọbìnrin yìí sì dé, ọmọbìnrin tí a tọ́ ní ìbẹ̀rù Ọlọ́run. Ó sá sọ gbogbo ẹ̀. Ó nítorí náà òun bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kóun máa mú ọmọbìnrin yìí lọ, ẹ yọ̀ǹda rẹ̀ fún òun kóun mú tọ̀ Olúwa òun lọ bí aya fún ọmọ Olúwa òun. Wọ́n ti gbọ́ gbogbo tó sọ tán o.
Wọ́n ti gbà ó. Wọ́n wá sọ fún pé wẹ́ a ti gbọ́ ọ̀rọ̀ rẹ o, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni pé ẹ ò ní lè lọ lẹ́ni, àní lè sin ọmọ yìí tẹ̀lé ẹ lẹ́ni o, bóyá kó o dúró ọjọ́ díẹ̀ sí i ká béèrè lọ́wọ́ ọmọbìnrin náà, bóyá ó máa fẹ́ bá ọ lọ. Ọmọkùnrin yẹn ló wá pè ní, ó ní kí ló dé, èyí ṣe jẹ́ tún dá mi dúró? Màá fẹ́ kó kà Genesis 24 verse 56. Ó ní ẹ má tún ṣe dá mi dúró mọ́, Olúwa ti ṣe ọ̀nà mi ní rere, ẹ rán mi padà lọ sọ́dọ̀ Olúwa mi, èmi nìkan kọ́ o, àti ọmọbìnrin yìí, ẹ yọ̀ǹda ẹ̀ fún mi, ẹ jẹ́ kí n máa mú lọ sí ọ̀dọ̀ Olúwa mi bí aya fún ọmọ Olúwa mi. Wọ́n fẹ́ dá dúró ṣùgbọ́n kò gbà. Wọ́n pe Rèbékà náà, wọ́n ní ṣé báwo ló ṣe fẹ́ ṣe é, ṣó máa dúró ni àbí ó fẹ́ máa bá ọmọkùnrin yìí lọ? Ó ní ẹ jẹ́ kó máa bá a lọ, ẹ má dá mi dúró. Òun náà ní kó má dá òun dúró. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, ẹ jẹ́ kí n máa tẹ̀lé lọ, ẹ má dá mi dúró. Àwọn agbára wo ló ń dá ènìyàn dúró? Ègún ìdílé a máa dá èèyàn dúró, èpè ìdílé a máa dá èèyàn dúró, àwọn agbára oṣó àti àjẹ́ a máa dá ènìyàn dúró. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀ṣẹ̀ a máa dá ènìyàn dúró. Ẹ̀tún wá gbà sí ńlá kan o, èèyàn fúnra ara rẹ̀ a máa dá ara rẹ̀ dúró. Báwo ni ègún ṣe ń dáyàn dúró? Bóyá àwọn ẹ̀ṣẹ̀ ìran tí wọ́n ti ṣẹ̀ ní ìgbà kan tó ti pẹ́, téèyàn ò mọ́wọ́ tí ò mẹsẹ̀, bí iṣẹ́ ìránṣẹ́ kan tí a ṣe bí ọ̀sẹ̀ mẹ́ta mẹ́ta sẹ́yìn. Àwọn ègún tàbí èpè yìí ó máa ń fa ìdádúró fún ìrìn àjò ìṣeré tàbí ìrìn àjò ògo ayé ènìyàn, kì í jẹ́ kí ènìyàn lè dìde. Àwọn ẹ̀ṣẹ̀, àwọn ègún yìí tàbí èpè yìí ó máa ń dìde, á di odidi ẹ̀mí nínú ìrìn àjò ayé ènìyàn tí a máa fa ènìyàn sẹ́yìn nínú ojú ọ̀nà ìṣerere tí kì í jẹ́ kéèyàn dé ìkóríta àlùyọ. Ṣùgbọ́n nítorí gbólóhùn yìí pé èmi ò ṣe é dá dúró, mo wá lu agbára tí a fún mi nípa agbára tí ń bẹ lórúkọ Jésù Olùgbàlà pé lí orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mọ́, àti ègún ìdílé àti èpè ìran lí orí ayé rẹ, lí orúkọ Jésù, ó yá kó la iná sọnù.
Àmín.
Lórúkọ Jésù, ò ní ṣe dá dúró.
Àmín.
Ẹni máa dá ọ dúró tó lò ní ṣe rere, lórúkọ Jésù, ó fi ṣe àtẹ̀gùn débi rere náà.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
Èmi ò ṣe dá dúró, I'm unstoppable. Àwọn agbára wo ló tún máa ń dáyàn dúró? Àwọn agbára oṣó àti àjẹ́, agbára oṣó àjẹ́, ìdílé bàbá, ìdílé ìyá, àdúgbò, inú ìjọ, wọn á máa ń gbìyànjú àti dáyàn dúró. Wọn á rí ènìyàn bí ọmọ ológo, wọn ò ní fẹ́ kó rí ògo lò. Àwọn ìka ènìyàn, wọn á rí ènìyàn bí ọmọ ológo. Bóyá lẹ mọ̀ pé wọ́n máa ń rí ìràwọ̀ ènìyàn. Ẹ má gbàgbọ́ tí àwọn amòye mẹ́ta yẹn sọ o. Àwọn olùṣọ́ àgùntàn ńgbà tí wọ́n rí ìràwọ̀ Jésù, wọ́n ní àwa rí ìràwọ̀ rẹ̀ lé àwọsánmọ̀. Ìràwọ̀ yẹn ni wọ́n tẹ̀lé. Bẹ́ẹ̀ ni ẹnì kọ̀ọ̀kan ní ìràwọ̀. Ìràwọ̀ yìí ni àwọn agbára òkùnkùn máa ń rí tí wọ́n máa ń dojú ogun kọ láti dáyàn dúró kí èèyàn má bàa débi iṣẹ́ rere rẹ̀. Ìràwọ̀ yìí náà máa ń dojú ogun kọ láti dáyàn dúró kí a má bàa lu àlùyọ. Ẹni tó wáyé tògótògó, wọ́n wá gbógun tì í. Ẹni tó wáyé tògótògó á wá máa gbé ìgbé ayé ọmọ aláìlógo, wọ́n wá dá dúró sójú kan. Mo dúró ní orúkọ Olúwa bí ikọ̀ Olódùmarè. Mo sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ ọ̀gá àgbo pé gbogbo wa dánidúró lórí ìrìn àjò ayé rẹ ní orúkọ ńlá Jésù, ó yá kó la iná.
Àmín.
I want you to know that you are unstoppable. Except you agree, you concur with the power of the darkness to stop you. Otherwise, no one can stop you. Let them arise. Let them wage war against you. So far you have Jesus as your captain, as the savior of your soul, and as the captain of your life, you will surely overcome them. Because there is no power that is above the power of our Lord Jesus Christ. And through his power, you are unstoppable. Because of his power, nobody can stop you. Nítorí agbára Jésù ní ẹnikẹ́ni ò ṣe ní lè dá ọ dúró. Ìwọ náà má dá ara rẹ dúró. Mo sọ fún ilé ẹ̀kọ́, mo ní ẹ̀ṣẹ̀ á máa dá ènìyàn dúró. Báwo ni ẹ̀ṣẹ̀ ṣe ń dá ènìyàn dúró? Akọ́niwé Galatia orí 5, ó ní àwọn iṣẹ́ tí ara fi ara wọn ti ń ṣe wọ̀nyí. Bó bá ti kà á, wàá rí àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyẹn ń bẹ̀. Ó máa ń dá ènìyàn dúró lójú ọ̀nà ìṣerere. Bíbélì wípé a kò lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kí oore ọ̀fẹ́ máa pọ̀ sí, ó ní ká má rí. So ẹ̀ṣẹ̀ á máa dáni dúró. Bákan náà, èèyàn fúnra ẹ̀ lè dá ara rẹ̀ dúró. Báwo ni èèyàn ṣe lè dá ara ẹ̀ dúró? Nígbà tó bá kọ̀ láti gbé ìgbésẹ̀ síbi gíga, tó dúró lójú kan. Mo sọ ní iṣẹ́ ìránṣẹ́ kan tó ti pẹ́ díẹ̀ sẹ́yìn. Mo ní èmi Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, èmi ò dé ibi gíga. Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, èmi ò dé ibi gíga. Yẹn pé ìwọ fúnra ara rẹ ti pín nínú ọkàn rẹ pé mi ò ní dúró lójú ọ̀nà. I want to take the risk. Some people are afraid. They were afraid of taking risk. They don't want to take risk. And when you don't take risk, there's no way you can have an achievement. You can't progress. You cannot move further. There can't be success. You have to take the risk. If you are unstoppable, take the risk. Mo sọ nínú iṣẹ́ ìránṣẹ́ yẹn, ẹlòmíì wọ́n á ya lówó, wọ́n á ní kó fi ṣe àwọn lóhùn òun ò ṣe o, òun ò tún lè tọrùn bọ́ gbèsè èyí tóun ṣe ń jọ́sìn kọ́. Ṣe mọ̀ pé ó ti fagilé ìgbédìde ara ẹ̀, ó ti dára ẹ̀ dúró fúnra ẹ̀? Ẹlòmíì á ní à òun ò tiẹ̀ ṣe jàre, owó yìí kóun rárá kó òun ara máa fi jẹun, tó bá tún lọ kó lé òwò kan tówó yẹn bá lọ rún kọ́. Ṣe àdìpọ́ ti dára ẹ̀ dúró? Tó pé òun fúnra ara ẹ̀ ti ronú. His thought is a negative thought. He's thinking negatively. Kò ronú ọ̀nà ìgbédìde, ó ti dára ẹ̀ dúró. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo ń bá ọ sọ pé ò ṣe dá dúró. Ìwọ fúnra ara rẹ gbà pé ò ṣe dá dúró. Gbà pé ẹnikẹ́ni ò lè dá ọ dúró. Gbé ìgbésẹ̀, má dúró lójú kan, má dúró lójú kan. Orin kan níwèé orin wa kan, ó ní àwa tẹ̀síwájú, a sì ń kọrin lọ. Wọ́n ń tẹ̀síwájú, wọ́n ń kọrin lọ, kì í ṣe pé wọ́n dúró lójú kan. When the Lord ordered the Israelites to move ahead, Moses called on them. He said, "Let's forge ahead, let's move ahead." And they obey his voice, even though there was Red Sea ahead of them. Òkun pupa wà wájú wọn tó ti dá wọn dúró, ṣùgbọ́n wọn náà wá kọ̀ láti dúró. Wọ́n gbé ìgbésẹ̀, wọ́n tẹ̀síwájú. Ìwọ ni kó má dára rẹ dúró. Take that step, take that risk, move ahead. You are unstoppable. You are unstoppable. Don't allow anybody to stop you. Má jẹ́ kí ẹnikẹ́ni dá ọ dúró. Má jẹ́ kí agbára ìdílé dá ọ dúró. Má jẹ́ kí ọ̀rọ̀ ẹnikẹ́ni dá ọ dúró. Ẹ̀gbọ́n tí ọmọ onínàkúnà sọ, the prodigal son, Bíbélì ní ó ní, "Èmi ò sì dìde, èmi ò sì tọ̀ bàbá mi lọ, èmi ò sì wí fún un pé, bàbá, èmi tí dẹ́ṣẹ̀ sí ọ̀run àti síwájú rẹ, èmi kò yẹ ẹni tí à bá máa pè ní ọmọ rẹ mọ́. Jọ̀wọ́ fi mí ṣe ọ̀kan nínú alágbàṣe rẹ." Ẹsẹ̀ tó tẹ̀lé ní ó sì dìde. Kì í ṣe pé sọ ọkàn jókòó, ó sì dìde. Ìyẹn ni pé ó gbé ìgbésẹ̀. Don't stop yourself. Move ahead. You are unstoppable. Don't allow any power to stop you. Don't allow any forces to stop you. Forge ahead. Orin kan ní gbẹ́kẹ̀lé Ọlọ́run rẹ, sì máa ń ṣó, sì máa ń ṣó. Ìkò sọ fún ẹ pé kò dúró. Orin kan ní aṣẹ́gun àti àjogúnlé ajẹ́. Àwọn ní aṣẹ́gun, àwọn tó jà ní àwọn tó wọ́n ti gbé ìgbésẹ̀. You don't have to concur. Ẹlòmíà ní òun gba kámú. Kámú kí ló gbà? Kí ló mọ ẹ gba kámú? Ìwọ tó yẹ kó dìde. Ó ní ẹ kọjú ìjà sí èṣù, yóò sì sá fún yín. Olùwọ́ ló ti gba kámú. You are unstoppable. I want you to have another understanding this day. Ọjọ́ tí mo ń bẹ sọ̀rọ̀ yìí, mo fẹ́ kó ní ìrònú mìíràn. Má gbà, má jẹ́ kẹ́nikẹ́ni dá ọ dúró. Má dá ara rẹ dúró. Má jẹ́ kẹ́nikẹ́ni dá ọ dúró sí ojú kan. Ìwọ náà má dá ara rẹ dúró sí ojú kan. Dìde níbi tó wà yẹn, dìde. Ẹ kíyèsí arọ ọ̀nà tẹ́ḿpìlì dáradára. Bíbélì wípé Pétérù àti Jòhánù ní ọjọ́ àdúrà, wọ́n ti wọnú tẹ́ḿpìlì lọ, wọ́n rí nígbà tó ń padà bọ̀. Pétérù wí fún un pé, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Pétérù fà á lé ọwọ́. Kí ló tí bẹ́ẹ̀ ni sọ? Bẹ́ẹ̀ ni wípé ó ń fò, ó ń rìn, ó sì ń yin Ọlọ́run. Nígbà tí wọ́n fà á lọ́wọ́ sókè, òun náà ṣe rẹ̀ dí mọ́lẹ̀ kó kọ̀ láti dìde. Wọ́n ti fà á sókè, ó dìde pẹ̀lú wọn. Kò gbà láti jókòó sí ojú kan. Ìwọ náà má jókòó sí ojú kan, dìde. You are unstoppable. Take a step. Pray to God for boldness, for courage. Pray to God that God should give you courage, God should give you boldness to forge ahead. You are unstoppable. Ó ṣe dá dúró. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, mo sọ wípé agbára tó lóun ó dá dúró pé ò ní ṣe rere, lórúkọ Jésù, kó la iná.
Àmín.
Ẹni tó ní kó o pa ìtàn ọrọ̀, lórúkọ ńlá Jésù, irú ẹni bẹ́ẹ̀, mo pálí àṣẹ, ogun ọ̀run kó kọlù ú.
Àmín.
Ẹnikẹ́ni tó ní àwọn ọmọ rẹ ò ní débi gíga, ẹni tó ní ẹrú ní ìran rẹ yóò ṣe gbẹ̀yìn ayé wọn, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ ńlá Jésù Kristi Násárẹ́tì, àrá Ọlọ́run kó kọjá lára ẹ̀.
Àmín.
Torí náà, ìwọ náà ní ọkàn àti dìde, ní ọkàn àti tẹ̀síwájú, má dólé ojú kan. Èmi ò ṣe é dá dúró. Má gbà wọ́n láàyè àti dá ọ dúró. Ohun rere kì í fẹ́ kí èèyàn ṣe òun, ìwọ ló nígbà. Bẹ́ẹ̀ ni pé àwọn tó mọ Ọlọ́run yóò mú ọkàn lé wọ́n ní wọ́n sì ṣe iṣẹ́ agbára. Wọ́n ó ṣe iṣẹ́ agbára yẹn pé wọn kì í ṣe pé wọ́n dó lójú kan, wọ́n ó ṣe iṣẹ́ agbára, kì í ṣe pé wọ́n á dó lójú kan. No, forge ahead, forge ahead, move ahead. Don't allow anything to stop you. And as God liveth, I decree today, every demonic power, all terrestrial power from your father's family, from your mother's family, that used to stop glorious children on the way to their success will never have dominion over you in the name of Jesus.
Amen.
Àwọn agbára tó ń dá àwọn ọmọ ológo dúró ní ojú ọ̀nà ìṣerere lágbolé bàbá àti ìyá rẹ, lórúkọ Jésù, wọn ò ní lágbára lórí rẹ.
Amen.
Tó náà, mo sọ fún ọ lórúkọ Olúwa pé o ò ṣe dá dúró. Mo fẹ́ kó o máa gbàdúrà yìí láti àkókò yìí lọ. Gbogbo ẹ̀yin ìgbìmọ̀ òkùnkùn àgbáyé, ẹ fi ayé mi sílẹ̀, mi ò ṣe dá dúró. Bẹ̀rẹ̀ sí ní gbà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kó máa gbà fáwọn ọmọ ẹ̀ náà. Ẹ̀yin ìgbìmọ̀ òkùnkùn ayé, ẹ̀yin ìgbìmọ̀ òkùnkùn àgbáyé, ẹ fi ayé mi sílẹ̀, ẹ fi ayé ọmọ mi sílẹ̀, a ò ṣe dá dúró. Ẹ fi ẹbí mi sílẹ̀, a ò ṣe dá dúró. Máa tẹnumọ́ kó máa gbà á lé àdúrà ní gbogbo ìgbà. Bí o sì ti ń gbà á lé orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mọ́, Olúwa yóò gbé ọ dìde.
Àmín.
Agbára Ọlọ́run yóò sún ọ síwájú.
Àmín.
Lórúkọ Jésù, mo pálí àṣẹ, ò ní ṣubú lójú ọ̀nà.
Àmín.
Lójú ọ̀nà ìgbédìde, lórúkọ Jésù, ò ní ṣubú.
Àmín.
Agbára Ọlọ́run tí ń fani síbi gíga yóò fà ọ́ síbi gíga.
Àmín.
Bẹ́ẹ̀ ni kò rí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ọlọ́run ayérayé ní ibùgbé rẹ. Jẹ́ nípa agbára rẹ, ọ̀rọ̀ rẹ ti jáde pé èmi ò ṣe dá dúró, àti èmi àti gbogbo atajọ gbọ́rọ̀ yìí, ní orúkọ ńlá Jésù, ó yá, gbé wa dìde.
Àmín.
Lórúkọ Jésù, ẹni bá lóun máa dá wa dúró tá ò ní ṣe rere, mo pálí àṣẹ, àrá ìgbéníjà kó kọlu ẹni bẹ́ẹ̀.
Àmín.
Ẹni bá lóun máa dá ọmọ rẹ dúró tó ní kò ní ṣe rere, àrá ìgbéníjà kó kọlu ẹni bẹ́ẹ̀.
Àmín.
Ẹni bá lóun máa dá ọkọ rẹ tàbí aya rẹ dúró tó ní kò ní ṣe rere, àrá ìgbéníjà kó kọlu ẹni bẹ́ẹ̀.
Àmín.
Lórúkọ Jésù, ilé rẹ ò ṣe dá dúró.
Àmín.
Ayé rẹ ò ṣe dá dúró.
Àmín.
Ọmọ rẹ ò ṣe dá dúró.
Àmín.
Ó yá, tẹ̀síwájú.
Àmín.
Ó yá, lọ ṣe rere.
Àmín.
Lọ gbá ilẹ̀ yìí wá.
Àmín.
Lọ gbá ilẹ̀ ọba.
Àmín.
Lórúkọ Jésù, lọ gbá ilẹ̀ ọba.
Àmín.
Ògo tí wọn ò lò rí lágbólé bàbá àti ìyá rẹ nítorí pé ò ṣe dá dúró, ó yá, gbá ògo náà.
Àmín.
Kí ìyanu kó ṣẹlẹ̀, ayé rẹ kó débi gíga.
Àmín.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Gbọ́ àdúrà ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord.
Hallelujah.
Orúkọ mi ní Evangelist Moses Ọpọlúwa Lóko. O lè pè mí sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08023815394, 08023815394 tàbí 07063638413, 07063638413. Títí di ọjọ́ 8 tá a tún pàdé lórí iṣẹ́ ìránṣẹ́ yìí, mo sọ fún ọ pé lórúkọ Jésù, ayé ò ní rí ọ dá dúró.
Àmín.
Àlàáfíà fún ọ.
Fà mí lọ sí ibi gíga, láìsí rẹ̀ kò nílé débẹ̀. Fà mí títí lókè ọ̀run, kíkọrin láti bí gíga. Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè.